Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti Ìjọ Ẹ̀dá Tuntun. Òní Ọjọ́bọ̀, ọjọ́ 4 oṣù kẹfà ọdún 2026. Àkòrí: Ìrékọjá náà tí a mú ṣẹ. Ìwé orin, orin 319. Olúwa mi, wá dán inú mi wò. Ẹ̀kọ́ àkọ́sórí. Bí wọ́n sì ń jẹun, Jésù mú àkàrà, ó sì súre, ó sì bù ú, ó sì fi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó wí pé, "Gbà, jẹ, èyí ni ara mi." Ìwé Ìhìnrere Mátíù orí 26, ẹsẹ̀ 26. Bíbélì kíkà. Ìwé Ìhìnrere Mátíù orí 26, ẹsẹ̀ 26 dé ẹsẹ̀ 29. Bí wọ́n sì ti ń jẹun, Jésù mú àkàrà, ó sì súre, ó sì bù ú, ó sì fi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó wí pé, "Gbà, jẹ, èyí ni ara mi." Ó sì mú ago, ó dúpẹ́, ó sì fi fún wọn. Ó sì wí pé, "Gbogbo yín ẹ mu nínú rẹ̀, nítorí èyí ni ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú titun tí a ta sílẹ̀ fún ọ̀pọ̀ ènìyàn fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n mo wí fún yín, láti ìsinsìnyí lọ, èmi kì yóò mu nínú èso àjàrà yìí mọ́ títí yóò fi di ọjọ́ náà nígbà tí èmi ó sì bá yín mu titun ní ìjọba Bàbá mi. Ẹ̀kọ́. Ohun tí àwọn ọmọ ẹ̀yìn kò tíì lóye dáadáa ni pé oúnjẹ ìrékọjá tí wọ́n ń jẹ fẹ́ ṣe àṣepé nínú ayé àwọn tí ó ń jẹ ẹ́. Gbogbo ọ̀dọ́ àgùntàn tí wọ́n ti pa nígbà ìrékọjá ń tọ́ka sí àkókò yìí. Jésù bu àkàrà náà, ó sì da wáìnì náà sílẹ̀, kì í ṣe gẹ́gẹ́ bí ìyípadà májẹ̀mú àtijọ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìmúṣẹ ìyanu rẹ̀. Àkàrà náà ni ara rẹ̀ tí a fúnni. Wáìnì náà ni ẹ̀jẹ̀ rẹ̀ tí a tú jáde láti inú ìfẹ́ ọkàn fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọ̀dọ́ àgùntàn náà ní orúkọ àti ojú ní ìgbẹ̀yìngbẹ́yín. Ọ̀rọ̀ tí a pè ní májẹ̀mú tuntun ṣe pàtàkì. Májẹ̀mú àtijọ́ nílò ẹbọ léraléra, ètùtù léraléra, ìrántí ọdọọdún pé a kò san gbogbo gbèsè náà ní kíkún. Ṣùgbọ́n májẹ̀mú yìí yàtọ̀. Jésù sọ wípé ó parí. Ẹ̀jẹ̀ rẹ̀ kì í ṣe ìpín kan nínú gbèsè wa ló san. Ó san gbogbo gbèsè wa lẹ́ẹ̀kan ṣoṣo, èyí tí gbogbo ẹbọ ìṣáájú ní ṣàpẹẹrẹ. Kì í ṣe pé ó dá ẹ̀sìn tuntun sílẹ̀. Ó ń parí ìtàn tí Ọlọ́run ti kọ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nínú ìwé Jẹ́nẹ́sísì. Lẹ́yìn náà, ó sọ ohun kan tó yí gbogbo ìṣẹ̀lẹ̀ náà padà sí àkókò ọjọ́ iwájú. Kò ní mu nínú àjàrà mọ́ títí yóò fi mu ún ní tuntun pẹ̀lú àwọn ènìyàn rẹ̀ ní ìjọba Bàbá. Oúnjẹ alẹ́ Olúwa nígbà náà kì í ṣe wíwo ẹ̀yìn sí àgbélébùú nìkan, ó jẹ́ wíwo iwájú sí tábìlì tí a kò tíì ṣètò, ayẹyẹ tí a kò tíì ṣe. Nígbàkúgbà tí a bá gba ìdàpọ̀, a dúró láàárín àjọ ìrékọjá àkọ́kọ́ àti àsè ìkẹyìn ní ìrántí ohun tí ó ṣe àti ríronú ohun tí ó ṣèlérí. Ẹ̀kọ́ àmúrelé. Àgbélébùú ni ìmúṣẹ àjọ ìrékọjá, àti oúnjẹ alẹ́ Olúwa ní ìwé ìpè wa láti rántí iye tí ó ná àti láti fojú sọ́nà sí ibi tí ó ń mú wa lọ. Àdúrà. Jésù Olúwa, nígbà tí mo bá dé síbi tábìlì rẹ, ràn mí lọ́wọ́ láti ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ọ̀wọ̀ tòótọ́, ní wíwo ohun tí ó fúnni àti síwájú sí ohun tí ó ṣèlérí. Àmín. Bíbélì kíkà ní ọdún kan, ìwé Òwe orí 4 dé orí 6. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.